Aláròye máa wí o.
Ọ̀gá ọlọ́pàá pátápátá Káyọ̀dé Ẹgbẹ́tókun gba àwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn. Ọ̀gá àgbà àwọn ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti ṣàlàyé ohun tí kìí jẹ́ kí àwọn ìjọba orílẹ̀‐èdè yìí ṣe àṣeyọrí. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe nínú ọgbà Fásitì Ìbàdàn, University of Ibadan, gẹ́gẹ́ bí olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ gboyè àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún tọdún yìí, èyí tó wáyé lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kọkànlá ọdún yìí, ló ti sọ pé ìwà ìjẹkújẹ tó ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ nílẹ̀ yìí ni kò jẹ́ kí ètò ìṣèjọba wa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí tó bó ṣe yẹ. Ó ní ìwà ìbàjẹ́ ọ̀hún kò mọ́ láàrin àwọn olóṣèlú nìkan, àti pé kí ìwà ìbàjẹ́ tó lè dópin tí yóò sì fààyè sílẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, dandan ni kí àjọṣepọ̀ tó gún mọ́ wà láàrin àwọn òṣìṣẹ́ elétò ààbò, àwọn tó wà nípò ìjọba pẹ̀lú àwọn aráàlú. Ẹgbẹ́tókun, ẹni tó ti kàwé gboyè ọ̀mọ̀wé, ṣàlàyé pé bí àwọn ọmọ Nàìjíríà bá fẹ́ láti fòpin sí ìwà ìbàjẹ́ tó ń dènà ìdàgbàsókè ilẹ̀ yìí, ọ̀nà kan ṣoṣo tí èyí lè gbà wáyé ni kí gbogbo ọmọ orílẹ̀-èdè yìí ṣe ìpinnu, kí wọ́n sì ṣiṣẹ́ pẹ̀lú òótọ́ inú àti ìfọwọ́sowọ́pọ̀ láti mú èròǹgbà náà wá sí ìmúṣẹ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ètò ààbò tó dúró déédéé ló ń fi ìjọba lọ́kàn balẹ̀ láti rójú ráàyè ṣètò ìjọba rere o. Ìjọba ló ń ṣàtọ́nà ètò ààbò tó dúró déédéé pẹ̀lú ìlànà ìjọba tó dúró re. Àmọ́ ṣá o, ipa rere tí àwọn aráàlú bá kó láwùjọ ló ń ṣokùnfà ètò ààbò tó dúró déédéé àti ètò ìṣèjọba rere. Àwọn èèyàn máa ń di ẹ̀bi ìṣòro orílẹ̀-èdè irú ìjọba nìkan, wọ́n gbàgbé pé àwọn pàápàá ní ipa tiwọn láti kó fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, àti pé bí àwọn aráàlú fúnra wọn bá ṣe rí bẹ́ẹ̀ gẹ́lẹ́ níjọba wọn pàápàá yóò ṣe rí o. Ṣáájú lọ̀gá àgbà Fásitì Ìbàdàn, ọ̀jọ̀gbọ́n Káyọ̀dé Adébọ̀wálé, ti sọ pé àfojúsùn àwọn lórí àkòrí tí àwọn mú fún ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n fi sọrí ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ gboyè ọdún yìí ní láti tọ́nà wo ìṣòro Nàìjíríà àti ipa tó yẹ káwọn aráàlú kó fún ìfẹsẹ̀rinlẹ̀ ètò ààbò àti ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.